Kọ́láwọlé ló ń ṣayẹyẹ Àkànbí, ọmọláṣẹ́ lè ṣe bẹ́bẹ́. Òun ló lọ́jọ́ bí òní, Kọ́láwọlé ló ń ṣayẹyẹ. Ọmọláṣẹ́lé kú ọdún, ọdún tó ti pé. Olúgbénga ṣe ń ṣe ló máa ń wù mí, Jagungbọ́lá.
Àpáta ayérayé, ọba ńlá tó ju gbogbo ayé lọ, mo tẹríba fún àwọn ọba tó dá mi. Èmi ni, èmi ni ọba tí ń jẹ́ má ṣe fòyà, ọ̀rọ̀ tí ń gbénú àwa ẹ̀dá ẹ̀. Apá òdúgbẹ́dú ìrankùnmọ́wọ́ ọdúnbàrà, ọ̀tún ọ̀tún lọ́jọ́ máa yọ. Ìṣọ̀lá afárí ogun ọ̀pẹ̀lẹ̀ ọ̀rọ̀ balẹ̀ rókì, mo tún ti ṣẹ́ yọ. Ó ti yá èyí tèmi, ẹ jẹ́ ká lọ àkúkú rọ́jọ́ músolókùn. Akúkú ń bá lárí sáré, wọ́n ń pè wá lóde, à ń jẹ́ wọn, à ń torí tara wa. Ọmọ ọba Kọ́láwọlé Prince Àkànbí. Ọba tó mọ́lẹ́mi ò pérí ọba, ẹni tó bá fojú dọba àwòwáwo. Ó kó ayẹyẹ ọjọ́ ìbí òní o. Dídán dídán lè rí ọdán dán, yóò máa dán fún ọ lọ́jọ́ gbogbo. Prince Àkànbí, mo kí ẹ kú oríire. Àṣàyàn ló jẹ́ láwùjọ àwọn ẹ̀dá. Irú Akọ́láwọlé Olúgbénga kò wọ́pọ̀. Àkànbí ọmọ arówóṣèlú Ìbàràpá, mo kí ẹ. Ọmọ ìyẹ̀fúnkù díẹ̀ baálé ní jẹ́. Ọmọ eégún jó, ó ń ṣe gbàǹte, ọmọ àṣàṣàṣà ìṣáì. Ọmọ òjòyè tó fara ẹ̀ mọ́dọ̀. Ẹ̀yin lọmọ baálé tó yẹlé, baálẹ̀ tó yẹ gbòòrò. Ọdọọdún ní sápóruwé o, ọdọọdún lọ́ọ́ máa yọ. Báàmí Abíọ́dún, dákun máa dúpẹ́ o, kó o dúpẹ́, kó o dúpẹ́, kó o tún dúpẹ́ pẹ́ òkun. Orí tí ń bá ọ ṣohun gbogbo, nígbà gbogbo, lọ́rọ̀ gbogbo, lọ́wọ́ gbogbo, àtìgbà gbogbo, ìgbà gbogbogbò. Happy birthday to you, ọmọ Láṣẹlé. Many happy return, ò ní fọdún èyí ṣàṣemọ́. Àkànbí Abíọ́dún Àlùbàkà, ọmọ Láṣẹlé Àdèyí, ọmọ olókùn ẹṣin. Akéèkúyẹ ọmọ oníyàn pupa, yọkọtọ nípò àjìfà. Ọmọ tí alá wọn sáré toníṣu, wọn fò láǹgà mọ́ra wọn. Ọpẹ́lọpẹ́ kí ni Prince Abíọ́dún ṣe bọ́pẹ́lọpẹ́ èèyàn kàǹkàn. Nígbà tí mo dágbálẹ̀ yẹ́kẹ́tẹ́, iṣu kọ́ mi lójú, iṣu kọ́ mi lọ́wọ́, iṣu tún kọ́ mi lẹ́nu. Akọ́láwọlé Olúgbénga, ṣé ẹ rántí pé ìran yìí kì í ṣàṣìgbà? Kàkà kẹ́ ẹ ṣàṣìgbà, títọ́ lowó ọ̀tán nílé yìí o. Ọmọ alálejò pupa, oníyàn pupa, ọlọ́bẹ̀ pupa, ọwọ́ àgbẹ̀ fàlejò pupa pé kó jẹ. Ojú ti yán nínú odó pupa, ojú ń tọbẹ̀ nínú àwo pupa, ojú wa ń tàlejò tí ó jiyán náà. Okú ọdún, ó máa kú ìyèdún, òní fọdún èyí ṣàṣemọ lágbára ọba tó dá mi. Prince Olúgbénga Àkànbí, Akọ́láwọlé Abíọ́dún, iléeṣẹ́ rẹ̀ ò ní dojúrú lórí ọ̀gá shipping and movie service. Òkè òkè ní fún ẹ lọ́jọ́ gbogbo. Àwọn ọmọ tó bí òní rámáyé, gbogbo ohun tí wọ́n bá ń dáwọ́lé lọ́jọ́ gbogbo ni ó máa yọrí sí rere. Adéwùnmí, ọkọ Ọmọ́wùnmí, ò tún ní fàyà ṣàgbégbìn. Kó o má fọdún èyí ṣàṣemọ́, mo tún bẹ lọ́hùn fún ọ. Ọba tó dá mi sáyé, kó máa dáàbò bò ọ́, ó tún fún ọ lágbára tó borí ìpalára àwọn ẹni bí, tí ó sì máa lò gbésí ayé rẹ nínú àlàáfíà. Olúgbénga Àkànbí, ìwọ ni, ìwọ náà ni, ìwọ kúkú ni, ìwọ lọmọ aríléyanká onílé rẹpẹtẹ. Bá a dárúkọ ilé onípàkátà, ìwọ ni, ìwọ ni, ìwọ ni. Bá a dárúkọ baálé Adéoyè, ìwọ ni. Àlàbí ìlú mọ́, ìwọ ni. Èṣùkọ̀gbà ńkọ́, ìwọ ni. Jagungbọ́lá, ìwọ ni, ìwọ náà ni, ìwọ ni. Ilé àyàbá ńkọ́, ìwọ náà ni. Akọ́láwọlé Adéwùnmí, ọkọ Ọmọ́wùnmí, wọn ò ní fẹ́ lomi ẹ̀ ṣe ọ́ lágbára ọba tó dá ọ. Bàbá aṣọ ọ̀ṣọ́ àgádágìdì kúkú ni ọ́. Àgbéniyá ọmọ olólà tí máa ń ṣá kẹ́kẹ́ o. Àgbéniyá ọmọ olólà tí ń kàbàjà o. Èdìdì sẹnu abẹ jẹ́jẹ̀jẹ́ olólà tí máa ń wọ̀kọ́ abẹ́mú. Ó kó ayẹyẹ ọjọ́ òbí rẹ. Gbogbo àgbáyé ní kí ẹ kó okú ọdún. December 20 lọ́dún èyí tún jẹ́ o, 2025. Prince Olúgbénga Àkànbí, Akọ́láwọlé Abíọ́dún, èmi afárí ogun mò ń súre fún ọ. Ò ní fọdún èyí ṣàṣemọ, ká tún ríra bódà yìí dà.
Kọ́láwọlé ló ń ṣayẹyẹ Àkànbí, ọmọláṣẹ́ lè ṣe bẹ́bẹ́. Òun ló lọ́jọ́ bí òní, Kọ́láwọlé ló ń ṣayẹyẹ. Ọmọláṣẹ́lé kú ọdún, ọdún tó ti pé. Olúgbénga ṣe ń ṣe ló máa ń wù mí, Jagungbọ́lá.